Wọ́n ti gbé ayé tó bad, ayé yẹn wá hàn tí wọ́n padà.
Ìyàwó bọ̀dá aṣọ yẹn
Ayé yẹn wá hàn tí wọ́n.
Neighbor wa ní Lákùtè ní bíi 3 years ago, 3 to 2, ó kúrò ní àdúgbò wa ní bóyá bíi ó fi máà nìyẹn lẹ̀ bóyá bíi 2000, because ó yà lẹ́nu nínú gbogbo interview ẹ̀, kò sọ̀rọ̀ lọ́bẹ̀ rárá rárá. Bó ṣe dé láti ìlú òyìnbó, bóyá Canada bí America, àdúgbò wa ló dé sí. Interview yẹn ló jẹ́ kí n lọ, ló pọ̀ǹtì láti lọ gbọ́ interview. Wọ́n á rí i pé wọ́n á surprise ní gbogbo interview ẹ̀, woman yẹn ò straight at all. Àwa tá a mọ̀ dáadáa lélẹ̀, tá a mọ̀, at least a mọ̀ kind of. Nígbà tó dé ọ̀dọ̀ ọkọ, let me say ọkọ ọlọ́kọ ló dé sí. Man yẹn, òun àti ìyàwó ẹ̀, wọ́n ti jọ wà papọ̀ for a long time. Woman yẹn wá ń wojú Ọlọ́run fún ọmọ. Àṣà mọ̀ bó ṣe ọmọ àpè bọ̀dá náà ní bọ̀dá fẹ́ mú ládùúgbò. Òun náà lówó díẹ̀, ọmọ Ondo State ní, lára àwọn politician, kí náà ti ń porúkọ ẹ̀, Mímíkò, ara àwọn ọmọ Mímíkò wọ̀nyẹn ni. Gbáyé Mímíkò ló rówó díẹ̀, so òun ló fi kọ́lé sádùúgbò wa. So nígbà tí bóyá bọ̀dá fẹ́ mú lóòótọ́ lóòótọ́ náà.
Ayé Mímíkò l'Ondo State.
Bẹ́ẹ̀ ni, ara àwọn èèyàn Mímíkò l'Ondo State ni bọ̀dá yẹn. So ìgbà ayé Mímíkò ni bọ̀dá yẹn ti rówó díẹ̀ tó fi ká ẹ̀ mọ́lẹ̀ ládùúgbò wa. So ó yà mí lẹ́nu bóyá bọ̀dá yẹn náà nǹkan náà ò fi bẹ́ẹ̀ mọ̀ pé Mímíkò, ìjọba yẹn ò fi bẹ́ẹ̀ ṣe mọ́, kò fi bẹ́ẹ̀ sí much lọ́wọ́ bọ̀dá yẹn náà mọ́. So ìyẹn náà ń wo pé ah, celebrity lélẹ̀, mi wá mọ story wọn, ẹ mọ̀ àdúgbò náà, story yẹn ò ṣáà lọ ṣá, wọ́n ṣáà mọ́ra ṣá. Bí yẹn ṣe dé láti ìlú òyìnbó, àkànṣáà rí woman yẹn, ìyẹn Bùsọ́lá Òkè, ládùúgbò wa. Wọ́n ṣe church, ó dá ṣọ́ọ̀ṣì lẹ̀ before kí Bùsọ́lá Òkè tó dé, from what I ní findings, because ó ní hairdresser kan tó wà ládùúgbò wa, ọ̀rẹ́ ibi tí ìyàwó bọ̀dá yẹn ti máa ń ṣerun dáadáa nìyẹn. So òun ló ó confide nínú àǹtí yẹn gbogbo bí bọ̀dá yẹn ṣe ń cheat on ah nígbà yẹn. Maybe before kó tó dé, òun àti Bùsọ́lá Òkè ti mọ́ra, ẹ mọ̀ nǹkan tó ṣàdáárín wọn rú nìyẹn ṣá, lọ́rọ̀ kan ṣá. So àǹtí yẹn lọ, àǹtí yẹn ṣáà kúrò, ó kúrò ládùúgbò wa, ó kúrò nílé ọkọ yẹn, ó kúrò ní ilé bọ̀dá náà. Kò pẹ́ náà, ó kì í ṣe immediately, bóyá bíi after some months ṣá, bí Bùsọ́lá Òkè ṣe dé nìyẹn. Wọ́n ṣáà bẹ̀rẹ̀ church, wọ́n bẹ̀rẹ̀ church, ó kó àwọn èèyàn ẹ̀ wá, wọ́n ṣe sábì, wọ́n máa ń ṣe ṣọ́ọ̀ṣì bẹ́ẹ̀ ojoojúmọ́ alálẹ́, wọ́n máa ṣe ṣóòru. In fact, community gan, torí ó wà lẹ́gbẹ̀dọ̀, wọ́n á máa lùlù, wọ́n á máa pariwo, wọ́n á lo microphone àdúgbò, wọn ò ní jẹ́ ká sùn. Àṣà complain fáwọn community ń gbà yẹn kó tó di pé wọ́n sọ fún ọkàn rẹ̀ lẹ̀, at least kó má disturb neighbor. Ibi tí mò ń bọ̀rọ̀ lọ ni pé àǹtí yìí ní ọmọ kan ó ń gbé lọ́dọ̀ mi wàá mọ bọ́mọ yẹn ṣe jẹ́ sí bọ́. Ọmọ yẹn sọ yìí pé bóyá ẹ̀gbọ́n ìyá àwọn ni Bùsọ́lá Òkè, ó ń gbé lọ́dọ̀ wọn. Mo ti gbàgbé orúkọ ọmọ náà. Ọmọ náà máa ń wá sọ́dọ̀ wa. Àǹtí yóò treat ọmọ yẹn dáadáa. Wọn ò kẹ́, ah, ọmọ yẹn máa ń ṣiṣẹ́ lé, ó máa ń wá sọ́dọ̀ mi, but Bùsọ́lá Òkè ò like kí ọmọ yẹn mix mọ́ àdúgbò because she see herself as a celebrity. She doesn't want to mix, kò fẹ́ káwọn èèyàn mọ̀, kò fẹ́ káwọn èèyàn mọ̀ òun. Tó bá ń jáde gan, máa da scarf bójú ni, ó máa gbé, kí náà tó máa ń porúkọ, ó máa gbé Uber wọlé, Uber jáde, kò ń ta sí àdúgbò. But through ọmọ yẹn, I understand, la fi mọ díẹ̀. Ọmọ kò treat ọmọ yẹn dáadáa. Ọmọ yẹn kéré as at then, ọmọ yẹn wà ní secondary school issue. Ọmọ yẹn gbogbo èjò lè ju bóyá bíi 10, 11, 12 nígbà yẹn. Ọmọ yẹn máa ṣiṣẹ́ àṣefẹ́ kú, àṣefẹ́ kú ni. Ọmọ yẹn máa ṣiṣẹ́ lé, ó máa ṣe tọ̀hún ilé wọn dẹ̀ rí, wọ́n máa ń sè, wọ́n máa ń sọ yẹn mọ̀ ilé àwọn bíi wòlíì tó yẹ pé ìró á máa lọ, ìró á máa bọ̀, àwọn yẹn náà máa ń wà ń bẹ̀ o. But nǹkan tí mo try láti sọ ni pé this woman did not treat that lady very well. Ìgbà kan wà tẹ́ pé ilé wọn gan jó, this particular house, wọ́n ní wọ́n tan náà ẹ̀mọ́ náà àbẹ́là, bóyá wọ́n ń ṣe kíní kan tí ilé wọn jó. Gbogbo wa, the neighbor, just aṣáà wọlé láti bá wọn, just to láti pa iná yẹn nígbà yẹn. That was the first time tí mo máa rí woman yẹn, as in she sat down. Mo wá wò pé ah, celebrity ìgbà yẹn náà lélẹ̀, ah, ó ga o. But in all this, kò sọ gbogbo nǹkan wọ̀nyẹn nínú interview yẹn. How títí títí ilé ẹ mọ̀ kò dá kéèyàn já lé onílé kó fi bo títí ẹ̀ mọ́lẹ̀. Just àwọn ìgbà tó dá ṣáà ìyá náà, ó kúrò lè bọ̀dá yẹn náà ni. But nínú interview, I was so surprised, like, ẹ wo, a lot of things mi kan kó má padà pé yàn bá téèyàn jẹ́ ni.
Wọ́n ti gbé ayé tó bad, ayé yẹn wá hàn tí wọ́n padà.
Ìyàwó bọ̀dá aṣọ yẹn
Ayé yẹn wá hàn tí wọ́n.
Gbajúgbajà olórin Alábí Pasuma, àwọn náà sọ̀rọ̀ o nípa ọ̀rọ̀ Bùsọ́lá Òkè Ẹlẹ́yẹlé tó ń lọ lórí ẹ̀rọ ayélujára. Ẹ̀yin èèyàn, ẹ súnmọ́ bí o, ẹ wá gbọ́. Ọ̀pọ̀ àṣírí ló tún padà fojú hàn o. Ẹ̀yin èèyàn, nǹkan ń bẹ lábẹ́ ọ̀run o, pàápàá jùlọ nípa fọ́nrán tẹ́ ẹ kọ́kọ́ gbọ́ yìí. Wọ́n tú ọ̀pọ̀lọpọ̀ àṣírí látàrí ìgbésẹ̀ tí arábìnrin òǹkọrin Ẹlẹ́yẹlé Bùsọ́lá Òkè tó ti gbé sẹ́yìn. Kódà àwọn nǹkan sì ẹ̀ sọ pé ọ̀pọ̀ ìwà tó ti wù sẹ́yìn ló wá ń kẹsàn ẹ̀ báyìí. Àwọn bàbá wa sọ pé bí irọ́ bá lọ fógún ọdún, ìjọ kan lòtítọ́ ó bá. Àwọn náà ló sọ pé ìpá ń para ẹ̀, ó lòún pajá. Ẹ̀yin èèyàn, ọ̀rọ̀ kì í sínú fọ́nrán yìí. Wọ́n tú ọ̀pọ̀lọpọ̀ àwọn àṣírí Ẹ wo, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ yín rè, a kí n pé ẹ káàbọ̀ sórí ìkànnì wa. Ẹ̀yin náà ẹ tẹ subscribe button kẹ́ tó lè mọ jàǹfààní lóòrèkóòrè lórí ìkànnì Kúnlé Ìjẹ̀ṣà. Ẹ jẹ́ ká rọra máa fẹ̀lẹ̀ sí i. Kò sí ìwà téèyàn wù láyé tí ò ní èrè. Ẹ jẹ́ ká tún fi ọ̀rọ̀ yìí ká fi ṣe àríkọ́gbọ́n, kó dàbí àgbà tó jìn sí kòtò, ó kára yòókù lọ́gbọ́n, torí ilé ayé kò sí ẹ̀dá tó mọ̀ ọ̀la. Ẹ wo, ẹ súnmọ́ bí o, àwọn àṣírí ó tó kù sínú fọ́nrán. Ẹ má wàá gbàgbé àdéhùn àlámọ́sẹ́ lórí ìkànnì Kúnlé Ìjẹ̀ṣà pé gbogbo nǹkan tó bá ń lọ káàkiri gbogbo àgbáláyé làá mọ̀ mọ́ wá sórí ìkànnì wa, tẹ́yìn náà tẹ́ mọ̀ fojú ara yín rí, tẹ́sì mọ̀ fi etí ara yín gbọ́ bó sínú lọ́lọ́kan òjọ̀kan. Ẹ wá jẹ́ ń gbé fọ́nrán wọlé kẹ́ ẹ tó gbọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn àṣírí tí wọ́n tún, pàápàá jùlọ àwọn ọ̀rọ̀ tí Àlàbí Pàsúmà, òǹkọrin gbajúgbajà náà, tó sọ nípa Bùsọ́lá Òkè. Ẹ wo fọ́nrán náà rí, ẹ má jẹ́ ń gbà yín lákòókò.
Ẹni sùúrù.
Ayé yẹn padà hàn tí wọ́n ní.
Ẹni sùúrù, ẹ jẹ́ n béèrè question lọ́wọ́ wọn.
Òun ni mo ṣe sọ.
Ẹni sùúrù, ẹ jẹ́ n béèrè kọ́kọ́ lọ́wọ́ wọn. Ṣé recent one ni àbí old one? Ṣé ìtọ́ dé láti Amẹ́ríkà yìí? Ṣé ìtọ́ dé láti Amẹ́ríkà yìí ni?
Mo ní ọ̀rọ̀ tí mo sọ yóò ti pẹ́.
Ok, nígbà tó ń dé láti Amẹ́ríkà yìí, ọ̀dọ̀ ẹni yẹn náà dé sí? Ó ń ṣe pé wọ́n rent ilé?
Àdúgbò wa yẹn lọ́dẹ sí.
Torí wọ́n sọ pé wọ́n rent ilé ₦1 million.
Ọ̀ rent irọ́ nìyẹn o.
Bíi month wo ni?
Àdúgbò wa.
Bíi month wo, bíi year o?
Ah, year tí mo sọ yìí, gbogbo nǹkan tí mo sọ yìí kò tí lè ju within 3 to 4 years ago lọ. Àdúgbò wa náà dé sísẹ̀.
Wọ́n níbi
Àdúgbò wa náà dé sí. Àdúgbò wa náà dé sí. Ó dá ṣọ́ọ̀ṣì lẹ̀ ládùúgbò wa.
Ẹ̀ time náà wá ṣọ́ṣẹ̀ṣẹ̀ tó á jẹ́ pé ṣọ́ṣẹ̀ṣẹ̀ kú òun bẹ́ẹ̀ ni. Ṣé láti ilé máa náà ti kú ò wá sóòtẹ́ẹ̀lì tí wọ́n náà wọ́n gbalé?
Ilé má ìgbà tó yá, wọn ò ṣe ṣọ́ọ̀ṣì ń bẹ̀ mọ́, but like bí 2 years ago, torí èmi náà tún ti kúrò ládùúgbò yẹn báyìí, tí mo ti kúrò bẹ́ẹ̀ báyìí, ó ti lé ní bí 2 years ago náà. So kí n tó kúrò, like bí 3 years ago, wọn ò ṣe ṣọ́ọ̀ṣì ń bẹ̀ mọ́. Account wọn ti ń dàrú díẹ̀díẹ̀, but àbúrò wọn, bóyá bíi PA wọn, a sì máa ń rí ládùúgbò, torí èmi máa ń ta nǹkan, wọn máa ń wá sọ́dọ̀ mi. Ọmọ yẹn náà máa ń ṣeré wá sọ́dọ̀ mi yẹn. Ọmọ wọn yẹn later mi wá arọ́ ọmọ yẹn mọ́. Ìgbà tí mi rọ́ ọmọ yẹn mọ́ gan, inú mi gan dùn, torí ah, ọmọ yẹn gan ò kò tiẹ̀ ẹ ti mọ̀, kò tiẹ̀ kò sí ọwọ́ ìtọ́jú lára ẹ̀ àtọ́. Ẹ mọ̀ kéèyàn ìlò tán lu ọmọ yẹn ò tiẹ̀ tẹ́ mi lọ́rùn gẹ́gẹ́
Àmọ̀rí ẹ̀ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ ń sìn ẹ̀rọ yẹn. Jẹ́ kí n sọ fún yín nǹkan tó ṣẹlẹ̀ láàrin yìí.
Ẹni sùúrù, ẹ kàn sọ̀rọ̀ tán, ẹ máa ta. Ṣé ti sọ nǹkan tó mọ mi tó mi? Ẹ kàn sọ̀rọ̀ tán yẹn.
Ìní bẹ́ẹ̀ ni, nǹkan tí mo kàn sọ náà nìyẹn. Lẹ́yìn ìgbà tó dẹ̀ yá, a kàn rí wọn mọ́, a gbúrò wọn mọ́, but later from ẹnu woman tí mo sọ yìí pé ó ń ṣerun yẹn, mo ti wá gbọ́ díẹ̀ díẹ̀, torí ní àdúgbò wa yẹn, ó dàbí bí estate ní oníkálukú máa ń fi bẹ́ẹ̀ mind business ẹ̀ ní. Àní gate, àwọn náà ní gate títí wọn náà, so a kàn wá rí mọ́. Then mo wá ń gbọ́ story díẹ̀ díẹ̀. Ah, ṣé woman yìí ṣì ń gbé mi? Ah, ó ní mọ́tò tó ń kọjá kò fi bẹ́ẹ̀ wọ́n ṣe service pọ̀. Mo máa ń rí àbúrò ẹ̀ yẹn, mo máa ń rí àbúrò ẹ̀ yẹn, but wọ́n ní pé ó fẹ́rẹ̀ bí wọn àti máa yẹn wọn ò sí together mọ́. Then mo ṣe wá gbọ́ pé àǹtí yẹn gan, ó ti lọ sílé ọkọ mi, ọlọ́dẹ ti wá dá lóhùn, tún ti wá bímọ. Ẹni mo wá ní, ah, Ọlọ́run máa ṣe o. So nǹkan ìkíní yẹn, ó wá dà pé bí bọ̀dá yẹn kàn loose ṣáá ni ṣá, because ẹlẹ́yẹlé náà padà fi bọ̀dá yẹn náà lẹ̀ náà ní last last. Bọ̀dá yẹn kàn wá dá wà, but bọ̀dá yẹn ti ní ọmọ kan tẹ́lẹ̀ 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 tẹ́lẹ̀. So bí story ẹ̀ ṣe ṣe nìyẹn. Bóyá ìjà yẹn ṣáà ṣẹlẹ̀ láàrin wọn, I think láti ìgbà yẹn ló ti ní o ti wà stable mọ́, tó ti di pé ó ti ń suffer accommodation.
Ṣé kò pé wọ́n ní wọ́n lọ sí Amẹ́ríkà, wọ́n kò déédéé padà ní kó má jẹ́ pé máa yẹn gangan pásítọ̀ yẹn ló fà wọ́n wálé, tó sọ nínú interview wo pé látìgbà tó wọ́n ti gbà padà. Òye pásítọ̀.
Kì í ṣe pásítọ̀. Ṣe rí ọ̀dà ìhun náà, ọ̀dà náà.
Ọ̀rọ̀ Bùsọ́lá yẹn ni wọ́n fẹ́ contribute sí.
Ok sir.
Torí àpá artist ẹgbẹ́ mi ni, so iṣẹ́ kan náà la jọ ń ṣe. So gbogbo time tẹ̀lé ń sọ pé Bùsọ́lá blow, pé bóyá Báyọ̀ wá ló trend ẹ̀, ló ṣe kinní kan, ló bóyá wọn kówó fún un àbí nǹkan tó pamọ́, ojú Ọlọ́run ló tó. Torí gbogbo time yẹn, we don't know what happen in between, bóyá bó ṣe ń, bóyá sharing formula wọn, bóyá lórí CD kan iye báyìí náà máa fún, bóyá lórí CD kan iye báyìí náà máa fún. So tó bá ta CD, because ẹ̀wọ̀n pé at times wà tẹ́ pé àwọn ìgbà míì wà tẹ́ pé orin máa blow, ọjà yẹn lè máa tà. Tórin téèyàn kọ, orin yẹn máa blow, but in CD tí wọ́n tà, tí wọ́n fi tán gbèjà, tórin yẹn wà nínú ẹ̀ tán tà síta, ó lè máa blow, ó lè máa tà tó bórin yẹn ṣe blow. So ibi tó olórin yẹn ti máa rí owó ẹ̀ níbi shows. Kò yẹ yín? So ẹ try to get me dáadáa o. Ìgbà míì wà tí orin máa blow, torí iṣẹ́ tí mò ń ṣe ni mo lè ti wà lẹ́nu ẹ̀ tipẹ́, so mo mọ̀ ń paṣẹ́ yẹn dáadáa. Mo lè má lè sọ ń pa iṣẹ́ mi o, ọ̀tọ́ bá ti jẹ́ orin àti hip hop àti gospel àti fuji àti juju.
Pàṣọ ti pẹ́.
So gbogbo genre of music pápátá ni mo lè sọ ń pa ẹ̀.
Torí àwa náà ti ṣe díẹ̀ nídìí iṣẹ́ yìí, so mo mọ̀ pé orin máa ń blow ńgbà míì, tí CD tí wọ́n tà tó ń fi gbé orin yẹn jáde lè máa tà tó bórin ṣe blow. So ibi shows lolórin yẹn ti máa make owó ẹ̀, because àwọn èèyàn á fẹ́ máa gbọ́ orin yẹn lẹ́nu ẹ̀ ní party, ní show, ní party. So wọ́n á máa wá pè é ní party, wọ́n á máa pè é lélẹ́rẹ́, wọ́n á máa pè é ní party, wọ́n á máa pè é lélẹ́rẹ́. Ó possible kó ti make owó yẹn àbí whatever ní time gbà yẹn, because sharing formula àwọn ní gospel àbáwọn ní jùjú ó yàtọ̀ sí táwọn ní fuji.
Oh, okay sir.
Ó yàtọ̀ sí báwọn ọmọ band wọn àbí àwọn management wọn bó ṣe ń ṣe owó, ó yàtọ̀ sí báwọn ní fuji ṣe ń ṣe owó. So ìyẹn ni mi ò ní lè disclose ní bíbá, torí ìyẹn bóyá àṣírí wọn nìyẹn. So mi ò ní láti máa cast ẹ àbí àṣírí tiwa náà tó máa cast ẹ. So oníkálukú mọ bó ṣe ń ṣe ọ̀rọ̀ ibi iṣẹ́. But gbogbo time tí Ẹlẹ́yẹlé wọn ó bá ọ lọ kiri kan, ó ti yàtọ̀ sí ìsinyìí o. Ó ti yàtọ̀ sí ìsìn gan. Ṣe rí ìtọ́jú ẹ̀, wọ́n sọ pé àwa tá a wà ní gbogbo time gbà yẹn, tá a dẹ̀ ṣe exist dì sin, ká dúpẹ́ fọlọ́run ni o. It's not by power o, kò dẹ̀ ń ṣe by pé àdúrà kan bí kọ̀ọ̀kan lèèyàn mọ̀ ṣe o, grace ni o. Torí mo gbọ́ tẹ̀ ń sọ lẹ́ẹ̀kan pé ibo ló kó àwọn owó tó rí nígbà yẹn, pé ṣé kò ṣe insurance ni, kò ṣe retirement Kíní kan pension àbí kíní kan kíní kan ní.
Pension.
No one knows pé gbígbà yìí ṣe rí sìn, ó lè máa rí bẹ́ẹ̀ mọ́ lọ́la.
Kábíyèsí.
Èèyàn kan máa ń plan ẹ̀gẹ́ bẹ́ẹ̀ sọ yẹn pé èèyàn láti plan ni, kò dẹ̀ sẹ́ tó fẹ́ plan aburú lókè à ó lè dọ̀la kí n má rí ni mọ̀ à wáyé tó máa ronú bẹ́ẹ̀ sí rẹ̀. Ó lè dọ̀la kó má sogo mọ́, wáyé tó máa ronú pé kó má sogo mọ́. Nǹkan tí wọn kò ní láti ṣe ni pé àdúrà, pé gbogbo ìgbà tó bá ń dé kó máa báyàn lára mu. So àdúrà yẹn ló wà very very important, pé gbogbo ìgbà tó bá ti ń dé o, kó máa báyàn lára mu, kéèyàn máa wà nù gbogbo ìgbà yẹn. Ẹ get mami, because ọ̀rọ̀ Bùsọ́lá Òkè wọn, èmi padà mo padà wo fídíò tó ẹ̀ tẹ́mi ní contact lọ́wọ́ tí mo lè pè anytime, any day ni, because na my person láti day one, láti ọ̀dọ̀ Báyọ̀wá yájọ́ wà ọ̀dọ̀ Báyọ̀wá ni ní gbogbo time yẹn tó náà kọ́ lẹ́yẹlé yẹn. Àwa náà kọ Americana sọ́dọ̀ Báyọ̀wá, akọ Brain Boss and Stardom, akọ Maintain and Sustain. So record mi tó wà lọ́wọ́ Báyọ̀wá tí Báyọ̀wá gbé jáde tó jẹ́ ti Pasuma afẹ́ tó bí abi six ẹ̀gẹ́ tó jẹ́ two in one, two in one. Irú Americana náà sìn ara ẹ̀ náà ni. So Brain Boss and Stardom ẹ̀ méjì nìyẹn, Maintain and Sustain méjì nìyẹn, Fuji Generation wà ń bẹ̀ kàtẹ́ èmi kọ́ mo ní Fuji Generation, Saheed Balogun ló ní.
Bọ́ ẹ pọ̀ tẹ́kọ̀ọ́ yẹn. Ẹ pọ̀ tẹ́kọ̀ọ́ generation.
Ẹ̀mí kọ́ mo ní Saheed Balogun ló ní. Ó kàn feature àwọn àtàwà náà ẹ̀, èmi àti Malaika àti àwọn Ades lábúlé gbogbo, ó kàn feature wa náà ẹ̀ ní. Saheed Balogun gangan ló ní iṣẹ́ yẹn, so mi lè kà á mọ́ iṣẹ́ mi. So gbogbo time yẹn, gbogbo àjọ wà lọ́dọ̀ Báyọ̀wá ni. So o grace làwa ní ní gbogbo time yẹn àti ìsìn tàtúnṣe bá gbà mú tàtúnṣe wà ń bẹ̀ ká ṣá máa ṣe dáadáa. Mo sorry fún gan ọgbà tí mo rí fídíò yẹn pé ah no, because kò ń ṣerú Bùsọ́lá Òkè pẹ̀lú ṣe rí èèyàn lè kọrin ẹyọ kan, kọrin ẹyọ kan yẹn sọ èèyàn di gbogbo nǹkan tí wọ́n fẹ́ di láyé. Èèyàn lè kọrin ẹyọ kan káwọn èèyàn dẹ̀ máa retí follow up, because ayé ìsìn àwọn Gen Z wa yìí, tó bá ti ṣe ẹni orin báyìí, tó bá ti rain, wọ́n retí pé kò tún ṣe mí tó wọn tún rain ni o.
Kábíyèsí.
Wọ́n á sọ pé o ti ṣe ẹyọ kan, èyí tí mo ṣe ní jẹta ẹ̀ ń rain náà, àwọn ẹ̀jẹ̀ ẹ má wọrí eléyìí, ẹfẹ́ eléyìí náà kún. Wọ́n fẹ́ kí ètò tó fẹ́ ṣe lẹ́yìn yẹn kó tún hot ju èyí tó ti ṣe tẹ́lẹ̀ lọ ni. Tó báwo la yọ wá fẹ́ ṣe bí kò ṣe bí kéèyàn tẹra mọ́ṣẹ́, kéèyàn dẹ̀ ní gbígbàdúrà.
Ẹ̀yin èèyàn wa, ọ̀rọ̀ rèé o, eléyìí tó ń ó tó yani lẹ́nu, ọ̀pọ̀lọpọ̀ àṣírí. Ẹ jẹ́ ká máa sọ wá wò, ọ̀pọ̀lọpọ̀ àṣírí ló ń fojú hàn látàrí ìwà tí arábìnrin tó ti wù sẹ́yìn, gbogbo ẹ̀ pátá ni wọ́n ń wú jáde. Ẹ wò ó, a kí gbogbo ẹ̀yin olólùfẹ́ Kúnlé Ìjẹ̀ṣà káàkiri gbogbo àgbáláyé níbi tẹ́ ti láǹfààní àtòrí ọ̀fẹ́ tẹ́ ti ń gbọ́ wá, tẹ́ ti ń wò wá. Lágbára Ọlọ́run Elédùmarè, ojú tẹ́ fi ń wò wá, ojú náà ò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wá, etí náà ò ní di o. Adúpẹ́ bẹ́ẹ̀ sì ń bá wa like fọ́nrán wa, tẹ́ ń bá wa wò, tẹ́ ń bá wa comment, tẹ́ tún bá wa share, pàápàá jùlọ tẹ́ tún wá ń tẹ subscribe button yín. Lágbára Ọlọ́run Elédùmarè, ntẹ́yìn náà bá dáwọ́ yín lé oríire báyìí la máa já sí. Ibi tá a fi àdàgbà ètò yìí sọlẹ̀ sí rè látàrí fọ́nrán tẹ́ ẹ ti gbọ́ yìí. Ntẹ́yìn náà bá ní lérò ń gbà, mo mọ̀ pé ẹ lérò ń gbà, ntẹ́ ẹ fẹ́ sọ gangan, ẹ jẹ́ ká máa gbọ́ lábẹ́ comment wa. Ẹ wò ó, àdúrà wa sí gbogbo ẹ̀yin olólùfẹ́ Kúnlé Ìjẹ̀ṣà ni pé àmọ̀ ní síwàwù.
Àní fi òní wa, àní fi bọ̀lá wa jẹ́. Ire báyìí lójú owó rí, ire lójú ọlá rí, ire lójú gbogbo wa ọmọ rí o. Ìpàdé wa bí oyin, ó dàbọ̀.